Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Odùduwà Nation, ọ̀rọ̀ nípa Yorùbá Nation. Àwọn èèyàn kan ń béèrè wípé ká má da lúrú pọ̀ mọ́ sàpà, ká yọ orókò nínú òróró tó ti kọ́ tòrò náà kẹ́lẹ́yìn ó tó ká tó mọ́lòrò tí ó toro gán ròró tó lọ fi sọ̀rọ̀ lóòrò ń bẹ̀ tó lóròró olóòrò ó fi kọrin orò lórí oró. Wọ́n ní ṣé Yorùbá Nation ní àbí Odùduwà Nation? Wọ́n fẹ́ ká clarify ẹ̀. Èmi ọmọ ìṣòro àwọn èèyàn kan, mi mọ nǹkan tí wọ́n ní nípa Odùduwà tàbí Yorùbá Nation. Ntí àwa ń fẹ́ ni self determination, à ń fẹ́ òmìnira. Ọ̀nà yòówù kó gbà wá kọ̀ọ̀kan wá, orúkọ yòówù ká fún kò gbún wa, ibi yòówù ká ti máa ṣe ìyẹn ọ̀kan wá, ìbáàjẹ́ nínú Nàìjíríà tàbí outside Nàìjíríà. What we need, what we want, ntá fẹ́, ntọ́jà alógún, ntá ń lépa, ntá ń pariwo, ntá ń sọ̀rọ̀ nípa ẹ̀, ntá fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀, òun náà ni self determination, òmìnira fún ìran Yorùbá.
Ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán.
A ní àwọn nǹkan tó lè motivate wa, àwọn nǹkan tí yóò jẹ́ ìwúrí àti ìdálárayá fún wa. Bákan náà lára àwọn nǹkan tí yóò máa fà wá sẹ́yìn tàbí tí yóò máa fa ìrẹ̀wẹ̀sì ọkàn fún wa. Ó yá pẹ̀ kẹ́lu bíi méjì tàbí mẹ́ta ń bẹ lónìí.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Ọ̀pọ̀lọpọ̀ distractions ni yóò wà, that is àwọn ariwo ọjà tí ó yẹ ká wo bẹ̀ ṣùgbọ́n tá a wo bẹ̀, ṣùgbọ́n tá a ń wo bẹ̀, ṣùgbọ́n tá a nílò láti wo bẹ̀, ṣùgbọ́n tí ó yẹ ká wo bẹ̀.
Kó máa wòye wọn tómi lọ ṣàkóso tómi lọ ṣàbẹ̀lò sí.
Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ níṣẹ̀lẹ̀. Àwọn èèyàn kan ní ọ̀rọ̀ nípa òṣèlú, òun náà ní self determination tá à ń béèrè fún, either Yorùbá Nation or Odùduwà Nation. Wọ́n ní ọ̀rọ̀ òṣèlú ní jàre. Wọ́n ní àwa táwọn ń pè fún Yorùbá Nation, wọ́n ní òṣèlú ló wà behind ẹ̀, kì í ṣe ìfẹ́ aráàlú la ní. Àwọ̀ wàá mọ̀nà tó fi so papọ̀ mọ́ òṣèlú, àmì lè tọ́jú olóṣèlú láàrin wa. Bóyá èmi ni mo ti dùpò gómìnà rí, bóyá Ọláyọmí Kóìkí ló ti du senator rí, bóyá Tẹ́níọlá ọmọ ológo ló ti du House of Rep member rí, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi ọmọ nínú wa ẹni tí ń pè fún òmìnira ìran Yorùbá tó wá jẹ́ pé torí òṣèlú la ṣe ń ṣe é. And again, bá a ṣe ń ṣe yìí, báwo la ṣe padà yìí mọ́ òṣèlú? Bó la ṣe padà lọ mọ́ òṣèlú lọ́rùn? Bó la ṣe padà sọ wípé a béèrè fún òmìnira ìran Yorùbá mọ́, ní táwọn ń béèrè fún nìsín ni ọ̀rọ̀ PDP, ọ̀rọ̀ APC, èwo ni òṣùwánu méjèèjì?
Tómi pé lápèpá o.
Èwo láti ìdánwò nínú méjèèjì? Ganiya fíjì ìròyìn ọ̀tá fojúbà, èkíní fìyà jẹ wá, èkejì nà wá ní pàṣán, ọ̀kan nà wá ń pankẹ́rẹ́, ọ̀kan wá pàṣán tó da àtòrí gidi tó rọ́ jọ̀gbọ́jọ̀gbọ́, wọn kò bò wá lórí àtẹnu.
Ẹ̀wọ̀ ènìyàn.
Ẹ wàá ráwọn òpònú, àwọn akíndanidání àgbàyà mọ̀kànmẹ́kọ̀ anùmọ́dárò síbi òǹkè, àwọn atoko wa balẹ̀jẹ́ ọmọ ìrankíran tí wọ́n tún ń gbàdúrà fún ààrẹ,
Ẹ ò ráyè.
ń gbàdúrà fún ààrẹ, ààrẹ tí ò fọ́nṣàn tẹ́lẹ̀, ààrẹ tí ò nífun, tí ò lẹ́dọ̀, ààrẹ tí ó jẹ́ pé fòníkúfọ̀lá ń dé ní ọmọ ọ̀gbẹ́ni ọmọ kù kí ní yára pọmọ bí àgọ̀ gbowó ọ̀bàrún ṣe láàrán lọ́wọ́. Mi ò tọrọ kú fẹ́ nìkankan o, ṣùgbọ́n tí bá ní ayé mi lára, bọ́ bá kú kò léèwọ̀. Ẹ̀ tí bá ń fi ògo tèmi ń gbé tọmọ rẹ̀ ró, bọ́ bá lọ àlọ́ rámirámi, kò sí ní tó burú ń bẹ̀. Wọ́n mọ̀mọ̀, wọ́n mọ̀mọ̀, wọ́n mọ̀mọ̀, wọ́n mọ̀mọ̀, wọ́n mọ̀mọ̀ kóra wọn jọ ní láti máa gbàdúrà fún ẹni tí àdúrà ò tọ́ sí. Gbígbàdúrà fáwọn olórí Nàìjíríà bí ìgbà téèyàn ń fàdúrà ṣòfò ni. Bí ìgbà téèyàn bá ń gbàdúrà fún Nàìjíríà tàbí gbàdúrà fáwọn olórí wa, bí ìgbà táyé téèyàn tó ń fìyà jẹra ẹ̀ ni òun gbàdúrà fáwọn ọ̀tá rẹ̀, àwọn tó kó ọ nígbèkùn, àwọn tó mú ọ lẹ́rú, àwọn tí ń fìyà jẹ ọ́, àwọn tí ò jẹ́ kó gbádùn ayé rẹ, àwọn tí ò jẹ́ kó nísinmi, àwọn tí ò jẹ́ kí wọnú òforílẹ̀ sùká, àwọn tí ò jẹ́ kó lè sùn sùn kó o dijú méjèèjì, àwọn tí ò jẹ́ kó jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, àwọn tí ò jẹ́ kó rójú ọ̀nà gidi rìn. Bàbá ra mọ́tò lọ́dún, mọ́tò tó ti lọ́dún 10 lu èbó, láàrin ọdún kan yóò sì bàjẹ́ lọ́dọ̀ tíá. Àwa máa bá lọ báyìí ni àbí ọ̀nà àbáyọ ń bẹ? Kí lọ́nà àbáyọ tó wà náà ní self determination, Yorùbá Nation. Kò sí nǹkan míì tó tún jọ́nà àbáyọ, the only solution tí ń bẹ náà nu. Kí wá làwọn nǹkan tí ó bomi tútù sí wa lọ́kàn? Kí.
Kí làwọn nǹkan tó máa motivate wa? Á sọ díẹ̀ níbẹ̀. Àkàndá ń ọ̀fẹ́ pẹ́ lóde lónìí. Mi kì í pẹ́ lóde, kì í wù mí kí n pẹ́ lóde. Òun náà ní ó jẹ́ kí n gé pépèpé bí ọba bó onísọ̀nà. Àkàndá ń ó ṣe é pápá bí olè wúre. Kí nǹkan tó tẹ̀síwájú, mọ́ láwọn fídíò kan tí mo fẹ́ play fún yín kó lè bá a gbé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́sẹ̀ níwọ̀nba.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o. Ẹni dalẹ̀ abalẹ̀ lọ o. Ẹ̀wẹ̀ nìyàn, ẹ̀wẹ̀ nìyàn, ẹ ò ráyè lóde náà.
Ẹ kọ́kọ́ gbọ́ ilé àwọn akíndanidání àgbàyà, àwọn dàdá ń dinní dìdìrín ń dínróbó tí wọ́n kóra wọn jọ tí wọ́n ń gbàdúrà fáàrẹ ńgbà táwọn èèyàn kan protest lókè òkun wípé lára àwọn tí ń fìyà jẹ wá rèé, padà sí Nàìjíríà, padà sí Nàìjíríà. Ká ní kódìdí Nàìjíríà ó wà tá a pè ní Giant of Africa, common ní hospital, common ní just one standard hospital tí àwọn olóṣèlú fi lè tán ti lè tọ́jú ara wọn. Àfi kí wọ́n fò lọ London, àfi kí wọ́n fò lọ Germany, àfi kí wọ́n fò lọ India, àfi kí wọ́n fò lọ sókè òkun. A sì láà níjọba, àwọn ò níjọba o. A ní leaders, aláwọn dealers, àwọn dealers tí wọ́n fi wá ṣòfò, wọ́n ti gbowó owó orí wa. Ẹ gbọ́ fídíò yìí jàre, fídíò ni wọn láǹfààní láti play ẹ̀ fún yín dáadáa, ṣùgbọ́n ẹ listen sí nǹkan tí wọ́n ń sọ.
We are here to pray for Nigeria. I'm going to read from Second Chronicles 7, verse 14.
Yorùbá ni wọ́n o.
Said, "If my people which are called by my name humble themselves and pray and seek my face and turn from their wicked ways, then will I hear from heaven and I will forgive them of their sin and will heal their land."
Fìlà ń bẹ lórí ẹ̀ o.
We are here as Nigerians. We are here to pray for our nation. We are here to pray for our president. We are here. He said, "Where two or three are gathered in my name, I will be in their midst." So, Lord, we join our faith together. I join my faith with the faith of everyone here. We pray for Nigeria. We pray that Nigeria will know peace. We pray in agreement that Nigeria will have progress. We pray that
Ẹ wá béèrè pé kí nìdí tí mo fi pe àwọn àgbà òpònú yìí ní amukun mẹ́kọ̀ọ́. Àkọ́kọ́ òun ni wípé àwọn ìṣòro kan ń bẹ tí àdúrà lè yanjú, àwọn nǹkan kan wà tọ́rọ̀ Bíbélì tàbí Kùránì ọ̀kan. Yorùbá ní irin ni ẹja fi gérin, ìṣó ńlá tó bá sì tóbi gbàǹdùgbàǹdù, gọ̀gọ́ gbàǹdùgbàǹdù la fi ka. Àdúrà ò lè ran ibi tẹ́nìkan ti gbé AK-47 dání o. Ọlọ́run gan sọ fún ọ wípé ǹǹ, my dear, mi ò mọ̀ ọ́ rí ní abẹ yẹn o. Ẹ̀mí mímọ́ kò lè stop ẹni tó mú ọ̀bẹ dání tó fẹ́ gùnyàn níkùn, àfi tó bá pàgbéró, that is, o ní nǹkan kan lọ́wọ́ tó fi lè pe àgbéró yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, yọ́ tọ̀bẹ̀ bọ̀ níkùn o. Orúkọ Jésù lọ́nà 1000 kò lè fún ẹni tí ebi ń pa lóúnjẹ, àfi ká ẹ fún lóúnjẹ, àfi kó dáná oúnjẹ. So àwọn tí ń gbàdúrà yìí tó kóra wọn jọ yìí, wọn ò déédéé ṣe, wọn ò ronú ẹ̀ lánàá, wọn ò ronú ẹ̀ níjẹta, ṣùgbọ́n wọ́n kóra wọn jáde nígbà tí wọ́n rí àwọn ọlọ́gbọ́n èèyàn kan tí wọ́n ń protest ní London, tí wọ́n ní kí Buhari ọmọ padà lọlé. Àwọn yẹn rí ìṣẹ́ tí ń ṣẹ́ wá ńlé, àwọn yẹn ló rí ìyà tí ń jẹ wá ńlé, àwọn yẹn ló wù kí wọ́n kú òlókè òkun káwọn náà máa wálé bó ṣe wù wọ́n. Àwọn yẹn ni wọ́n rántí pé àwọn lẹ́bí ńlé tí ń bẹ nínú ìyà. Àwọn yẹn ni wọ́n rántí pé mọ̀lẹ́bí àwọn náà ń jẹ nínú ìyà tí ń jẹ wá. Àwọn yẹn ni wọ́n mọ iye tí wọ́n fi ránṣẹ́ sílé lóṣooṣù fáwọn tẹ́bi ń pa, fáwọn tí ìyà ń jẹ, fáwọn tí ò rówó ilé san, fáwọn tí ò rówó ilé ìwé san, fáwọn tí ọmọ àwọn àbúrò wọn tó bímọ tó fẹ́ ṣèkómọ tí ò rówó ṣe é. Àwọn yẹn ló mọ ipò tó yẹ kórílẹ̀-èdè yìí ó wà. Àwọn yẹn ló mọ iye ìgbádùn tó yẹ ká mọ gbá, wọ́n wá mọ pòsíṣàn tá a wà. Àwọn yẹn ni wọ́n wá sọ pé ókè, tẹ́ ẹ̀ bá ti lè tún lè ṣe, ẹ má wá sókè òkun mọ́. Làwọn yẹn náà wá kóra wọn jọ. Tẹ́ bá wo majority nínú wọn tàbí all of them, n tí wọ́n ń ṣe yìí kì í ṣe pé wọ́n ń ṣe nítorí tiwa, kì í ṣe pé wọ́n ń ṣe nítorí ọ̀la wa, kì í ṣe pé wọ́n ń ṣe torí ìgbádùn wa, kì í ṣe pé wọ́n ń ṣe torí pé wọ́n fẹ́ràn wa, ṣùgbọ́n wọ́n ń ṣe kí wọ́n lè sọ wípé wọ́n wà lóyà síjọba tí ń bẹ lóde, ìjọba location 9 tá a sì wà nínú ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n tá a ń múra láti jáde kúrò níbẹ̀.
Wọ́n ń gbàdúrà fúnjọba. Irú ìjọba èwo la tún fàdúrà ràn lọ́wọ́? Ìjọba tó ti yẹ kó fàya tipẹ́tipẹ́, kó ya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ, kó pín yẹlẹyẹlẹ bí USSR tó pín sórílẹ̀-èdè 15 ńgbà tí wọ́n yapa, kí Niger Delta ọmọ bá tiwọn lọ, kí Biafra ó fọwọ́ múra wọn, South South ó fọwọ́ múra wọn, Middle Belt ọmọ bá tiwọn lọ. Àwa tá a wà nílẹ̀ Yorùbá, ká dúró lọ́tọ̀. Àwọn kan wá ń gbàdúrà fẹ́ntọ́lọ̀ ń gbàdúrà fún. Bàbá 77, ìgbà tó bá fi máa pé, tó bá fi máa di 2023, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ó ti pé 80 years. That is official age, but naturally ó ti lé ní 80 years dáadáa. N ti ń ṣe báyìí kì í ṣàìsàn kíndìnrín, àìsàn àgbà ni, ọlọ́jọ́ ti dé. That means ó ti dàgbà. Mo sọ fáwọn èèyàn kan, mo ní, "I'm sorry o," mo ní Buhari tèmi ń wò yẹn, iṣẹ́ mẹ́rin péré náà ní í ṣe lójúmọ́, kò gbọ́dọ̀ ju mẹ́rin tí mo fẹ́ kà yìí lọ. Lẹ́yìn kó sùn, kó jí, kó jẹun, kó dẹ̀ lòògùn. Ẹn àwọn níná ti bàjẹ́ ń bè kan kọ̀ọ̀kan Buhari o. Àwọn lójú ọ̀nà kan ọmọdé kọ̀ọ̀kan Buhari o. Wọ́n lè bímọ pa àwọn èèyàn kan, wọ́n ní wọ́n ti bọ́dà. Ọlọ́run gbọ́, kọ̀ọ̀kan Buhari. Buhari lè mọ̀mọ̀ nípa bọ́dà tí wọ́n tì, because kálẹ̀ èèyàn jẹ́ olórí gidi, téèyàn bá fẹ́ ti bọ́dà, ó yẹ kó ti gbogbo bọ́dà Nàìjíríà ni. Báwo náà ṣe máa ti bọ́dà nídìí ìrókò tí wọ́n ti sẹ̀mẹ̀ bọ́dà, tí wọ́n á wá lọ sí ti Chad sílẹ̀, tí wọ́n á sí eléyìí tó wà ní Nìjẹ́rì sílẹ̀, táwọn kan mọ̀ kó nǹkan wọlé kẹ̀tíkẹ̀tí, táwa kan ò ní láǹfààní àti mú abẹ́rẹ́ lásán wọlé ń bì? Ìyẹn ni mo fi mọ̀ wípé ẹ̀tanú ní bọ́dà tí wọ́n tì. Kì í ṣe fáǹfààní ìjọba, kì í ṣe fáǹfààní àwa gangan. And àwa ò nílò ìjọba ọ̀hún mọ́, torí pé tá a bá beégún ilé bá bẹni fọ́dún 7 tí ò gbé ni, ọ̀yà filẹ̀ káwọ́ sàmì bọ̀. Orílẹ̀-èdè tá a ti wà for more than 60 years, ọdún 61 là ń bá lọ yìí. Ọmọ tán bá bí 1960 tí ó bá tí ì là, kọ́mọ̀wulẹ̀ sáré kiri mọ́, kò lè là. Orílẹ̀-èdè yìí làwa sọ pé ó ti sú wa. Eégún tó jó fógún ọdún tí ò rówó mú wálé, tí ò sì tún lérò lẹ́yìn, ó tọ́ka parú eégún bẹ́ẹ̀ tí ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ́gẹ́. Àwọn àgbà yẹ̀yẹ́, àwọn àgbà òṣì, àwọn baálé ilé kan aláìníròònú ará Gálátíà tí wọ́n rò wípé àwọn ń fẹ́ fọ́ ìjọba, wọ́n ń bọ̀ la ọmọ wọn jẹ́ ni. Ìdí ni pé tí kú bá sà wọ́n pa ń kọ̀ọ̀kan bí ọmọ èkùrọ́, ọmọ wọn wà padà jẹ ìyà tí wọ́n bèlèfù wípé àwọn ọmọ tá à ń ṣe yẹn. Lára wọn náà ló di pàǹpá tí wọ́n ní àwa agitators, wọ́n ní ọ̀rọ̀ wa lọ́wọ́ òṣèlú nú. Eléyìí tó wá jó lóṣèlú nú wa ni mi ò mọ̀. Ọ̀nà tá à ń gbà ṣòṣèlú tiwa ni ò yé mi, because à ń sọ̀rọ̀ sí PDP, à ń sọ̀rọ̀ sí APC, à ń sọ̀rọ̀ síjọba generally, à ń sọ̀rọ̀ sáwọn olórí wa generally. Àyàn kan láàyò, àyàn kan pọ̀sìn, bó o la ṣe jẹ́ olóṣèlú. Ok, ẹni tó ẹni ìkọ̀ọ̀kan nínú àwa tá a jẹ́ agitators á ti mọ̀ wípé olóṣèlú lélẹ́yìn ń ṣiṣẹ́ fún. N ò fẹ́ dárúkọ, kẹ́ mọ́ sọ pé Àkàndá tó ń dé. Gbogbo ọ̀rọ̀ tí ó sọ láyé lórí Bọ́lá Ahmed Tinubu ni, bí ẹni pé Bọ́lá Tinubu nìkan Yorùbá. Gbogbo ètò tí ó ṣe láyé lórí APC àti Bọ́lá Tinubu ni. Ẹ̀yin náà, bóyá ẹ ti bá fídíò yìí pàdé, ẹ audio ni wọ́n kàn fi píkṣọ̀ sójú ẹ̀ ni. Bóyá ẹ ti bá audio yẹn pàdé àbẹ́ ẹ̀ bá pàdé, ẹ gbọ́ nǹkan tí ọmọ àlè yìí sọ. Ó pe rẹ̀ ní Yorùbá Welfare Group, ó lòun lòun dá lẹ̀ Yorùbá Welfare Group. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ kàn rọra gbọ́ bí ìṣẹ́jú 2 ń bẹ̀ ni, n ó sì mọ bọ́rọ̀ mi lọ, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ di nǹkan kan mú bẹ̀.
Yorùbá ò ní dàrú, Nàìjíríà ò ní dàrú. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ajagun fẹ̀yìntì ní.
Ńbo ló ti jagun fẹ̀yìntì?
5 years lókè ọ̀yà kí n tó padà sí sá. Èmi sì ní olùdásílẹ̀ ẹgbẹ́ tá à ń pè ní Yorùbá Welfare Group. Ìran Yorùbá ò sì kì í fi orí bíbẹ́ ká fi ṣe oògùn orí fífọ́. Tá a bá wá rẹ́ni tó ṣe anything contrary pẹ̀lú tá.
A mọ Yorùbá fún àbíra wa léèrè pé kí ló wà nídìí ẹ̀. Sunday Igboho is my brother. Àwọn Yorùbá tó wà lókè ọ̀yà alákọ̀ọ́kọ́.
Sunday Igboho is a brother ẹ.
Nílẹ̀ Yorùbá, dúkìá Yorùbá tó wà lókè ọ̀yà ó lé ní 5 trillion. Ọ̀rọ̀ tó wà láàrin Yorùbá àtàwọn ará òkè ọ̀yà ó kọjá tẹ́nìkan lè jí láàárọ̀ tí ó sọ wípé ẹ máa bọ̀ nílé. A ní nínú àwọn ọmọ wa tó jóbìnrin tó lé in thousand tó jẹ́ yàwó fáwúsá tá a tí àwọn ọmọ wa bímọ fún wọn. A ní nínú àwọn ọmọ tiwọn tó jóbìnrin tó jẹ́ yàwó fáwa Yorùbá lókè ọ̀yà in thousands tí wọ́n sì bímọ fún wa. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ti kọjá ẹ máa bọ̀ nílé. Either we like it or not, ọ̀rọ̀ Oòduà Republic lásìkò yìí, ó ti ní political tone nínú, ó ti lọ́sẹ̀lú nínú. Òkè tẹ bá fẹ́ mọ̀ pé lọ́sẹ̀lú nínú, ẹ jẹ́ kí n fún yín ní reason méjì kan nínú òṣèlú. Kí ló dé tó wá jẹ́ wípé gbogbo 99.9% àwọn tí wọ́n sọ pé ká dá Oòduà Republic sílẹ̀ lónìí, àwọn tí ìjọba bọ́ lọ́wọ́ wọn lánàá yìí, àwọn tí wọ́n wà níjọba lánàá, tí wọ́n jẹ, tí wọ́n mu, tí wọ́n ná?
Àwọn tí ìjọba bọ́ lọ́wọ́ wọn lánàá, èwo nù wa? Sẹ́mi ni àbólóyè Sunday Igboho, àbọ́láyọmí Kóìkì? Ta ni nínú wa tíjọba bọ́ lọ́wọ́ wa lánàá? Ó ní why tó jẹ́ wípé àwọn tíjọba bọ́ lọ́wọ́ wọn lánàá ni. Ó refer sí PDP ni. That means ọmọ ẹgbẹ́ òṣèlú APC lòun. Iṣẹ́ tó wá fẹ́ jẹ́ fún wa náà nìyẹn o. Ẹ mọ̀ pick ẹ o.
Tí wọ́n lò nínú ìjọba àtàná tí gbogbo ojú ọ̀nà yìí ti wá dí tí ò sí fún wọn mọ́ lónìí, tó lóde tó fi á jẹ́ pé àwọn nìkan ni wọ́n sọ wípé kí á dá Oòduà Republic sílẹ̀? Ìpínlẹ̀ mi ní frustration ni káwá mọ̀ rí ẹnì kankan nínú àwọn party kejì nínú wọn. A jẹ́ pé ìjà tó Oòduà kọ́, ìjà tẹgbẹ́ òṣèlú ni wọ́n ń jà. Àmọ́ lélẹ̀ ìtẹ́ wá fèsì Haúsá Fúlàní, ọ̀nà wo ni Yíbò gbà jẹ́ ọmọ Oòduà tẹ́ fi sọ̀rọ̀ ń pa wọn pé káwọn ọmọ ẹgbẹ́lẹ̀ Yorùbá, àmọ́ kí Haúsá Fúlàní ọmọ lọ? Kó sódodo ń di ẹ̀ lẹ́yìn tó jẹ́ wípé tá a bá fẹ́ dá Oòduà Republic sílẹ̀, wọ́n láwọn tó yẹ kó jókòó kí wọ́n jíròrò lórí ọ̀rọ̀ náà. Àwọn tó yẹ kí wọ́n jókòó kí wọ́n jíròrò lórí ọ̀rọ̀ náà, wọn ò sí nínú ètò tí wọ́n tò. Ètò ẹgbẹ́ òṣèlú làwọn gbé kalẹ̀, kìí ṣe ètò ilẹ̀ Yorùbá. Àmọ́ ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ wọn ni wípé sọ jẹ́ wípé àfún àwọn PDP ni wọ́n ń fẹ́ Oòduà Republic ni, kí ló dé tí ò ní APC nínú, tí wọn ò jọ jókòó pọ̀ tí wọ́n jọ sọ àtọmọ Yorùbá? Àsìkò ẹgbẹ́ ọ̀tọ̀, àsìkò ọmọ ká.
Ẹ God bless you. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun nítorí Ọlọ́run, èwo lọ́rọ̀ mọ́rọ̀ òṣèlú nínú gbogbo nǹkan tá a ti ń sọ gẹ́gẹ́ bí agitators? That is number one. Ẹni péré ní olùdásílẹ̀ ẹgbẹ́ tó péré ní Yorùbá Welfare Group, ǹjẹ́ ẹgbẹ́ yìí sọ̀rọ̀ nípa welfare ilẹ̀ Yorùbá tàbí welfare ìran Yorùbá tàbí welfare ọmọ Yorùbá bí kìí ṣe welfare APC? Ó kọ tó tọ̀nà tó yẹ ká pe ẹgbẹ́ wọn ní Yorùbá APC Welfare Group, because kò sí nǹkan tó kàn èmi Àkàndá pẹ̀lú APC tàbí PDP. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Kírísítẹ́nì, Mùsùlùmù tàbí alábàáláyé. Ohun tó kàn mí ni self determination. Nǹkan tó kàn mí ní Yorùbá Nation. Ìdí ni wípé mi náà ti kúrò ní màjèsín. Àkàndá, mo kúrò lọ́mọ àgbékọ́rùn roko àgbà ní ń ọ̀yàdà. Látijọ́ tí mo ti ń bá Nàìjíríà bọ̀, location 9, kò sí nǹkan ìgbádùn ẹyọ kan, kò sí ọdún tó better ọdún kan. Ó ń burú sí lójoojúmọ́ ni, àfi tá a bá kàn parọ́ tanra wa lókù. But nǹkan àkọ́kọ́ tó jẹ́yà lẹ́nu Fẹ́mi Àkàndá ni wípé why tó jẹ́ wípé aláàfẹ́ kúrò ọwọ́ adogun. Bọ̀dá wo òpònú tí ń sọ̀rọ̀ yìí, ó ní why tó jẹ́ wípé ẹgbẹ́ kan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kò sẹ́gbẹ́ kejì ń bẹ̀. Ó tún ní ọ̀rọ̀ wa ti di ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú, kì í ṣe fún Yorùbá Nation. Kò dárúkọ àwọn tí ń ṣòṣèlú nù wa tàbí àwọn tó jó olóṣèlú nù wa, ṣùgbọ́n iṣẹ́ tó fẹ́ jẹ́ fún wa, ó clear wípé ẹgbẹ́ òṣèlú ńlọrọ̀, ẹgbẹ́ òṣèlú APC ńlọrọ̀ wa. Now, ẹni tó bá ẹgbẹ́ tó bá fẹ́ jà fúnra Yorùbá kò yẹ kó against self determination, kò yẹ kó against Odùduwà Nation. Lára àwọn tí a máa rí tí wọ́n ó gbé jáde láti máa tako brand tá a gbé lọ́wọ́ nìyẹn. Ìdí nìyí tá a fi gbọ́dọ̀ relent.
Ìdí nìyí tá a fi gbọ́dọ̀ sojo, ìdí nìyí tá a fi gbọ́dọ̀ bẹ̀rù, ìdí nìyí tá a fi gbọ́dọ̀ kọ́kàn, ìdí nìyí tá a fi gbọ́dọ̀ káàárẹ̀, ìdí nìyí tá a fi gbọ́dọ̀ ní lọ́kàn wípé a fẹ́ sinmi tàbí kò ní ṣeé ṣe. A gbọ́dọ̀ nígbàgbọ́ wípé ó ti di dandan, ó ti ṣeé ṣe fún wa. Oríṣiríṣi ọ̀nà òun náà ni wọ́n gbà láti dá wa lọ́wọ́ kọ́, ṣùgbọ́n nǹkan tó jẹ́ ayọ̀, tó jẹ́ ìdùnnú fún wa òun ni pé ẹlẹ́dàá wọn ń gbọ́ òsín mbẹ̀. Wọ́n ti gbọ́ nípa Odùduwà Nation, wọ́n dẹ̀ mọ̀ wípé àwa kan ń béèrè fún ilẹ̀ olómìnira ti Yorùbá. Àṣeyọrí àkọ́kọ́ nu, kì í sọ̀rọ̀ abẹ́lẹ̀ mọ́, kì í sọ̀rọ̀ àyọ́sọ mọ́, kì í sọ̀rọ̀ ẹ̀yìn mọ́, ó ti di ọ̀rọ̀ gbangba, ojú ọ̀gbagadè láwa yìí. Ó dójú ọ̀gbagadè débi tí àwọn ará òkè ọya tí wọ́n fi ń pa táwọn náà fi ń pariwo pé àwọn ti ṣe tán fún restructuring. We are ready for restructuring but won't rotate presidency. What a country! Ńgbà téèyàn bá bímọ mẹ́fà tó wá ní Kẹ́hìndé Táyé lọ́tọ́ sọ́ba, Kẹ́hìndé ọ̀tọ́ sí Ìdòwú àti Ìdògbé, Àlàgbé, Àlàbí, Àlàbá kọ̀ọ̀kan àwọn kò tọ́ sí àwọn. Òǹdẹ̀ ló bí wọn dọ́símì pé àwọn tó kù kì í sọ ọmọ ojú oko bá a ṣe wí. Ẹ má bínú, mo yá gbólóhùn yẹn lónìí, mo mọ bó ṣe yẹ kí n dá pè. Ṣùgbọ́n bá bá fẹ́ jọba, wọn á máa pe àwọn kan lọ́mọ ojú kínní lélẹ̀, tó túmọ̀ sí pé àwọn lójúlówó ọmọ, àwọn tó kù ń kọ́. Wáyé tí ẹ̀yà kan fi máa ní lọ́kàn wípé àwọn ò lè ṣe alábàápín ipò ààrẹ pẹ̀lú ẹ̀yà tó tún kù lórílẹ̀‐èdè yìí, does it mean páwọn nìkan ni wọ́n jọ ń jẹ́ orílẹ̀‐èdè location 9? And ìdílé léyìí tíran Yorùbá fi ní a fẹ́ dá dúró, à ń lọ. Ẹ jẹ́ kí n fún yín ní díẹ̀ nínú nǹkan tí wọ́n sọ kẹ́ ẹ lè bá a mọ̀ wípé ìran Yorùbá lóòótọ́ làwọn èèyàn kan fọwọ́ yọ̀bọ́ kẹ́mú kínní yìí, because mò ń ṣalábàápàdé àwọn èèyàn tí wọ́n ń ṣe ìwọ́de, tí wọ́n ń ṣe rally nípa ìkéde Odùduwà Nation. Ohun tó hàn tó dájú ni wípé wọ́n sì kéré jọjọ níye, wọ́n kéré jọjọ níye. Lóòótọ́, à ń fọkàn sí on April 17th tí mega rally máa wáyé. My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy wa, ohun kan ẹyọ kan tí mo lè sọ fún náà ni wípé ẹ jẹ́ á jáde lọ́pọ̀ yanturu, kí gbogbo wọ́n jáde pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run kọ́lọ́ ń dá ẹ̀mí sí o. Èmi Àkàndọ́ wà níbi rally òun, àjọṣèwọ́de yẹn ni live and direct. Ibi tí màá ti kópa ni mi ní sọ fẹ́ni kankan. Àwọn ọmọ kan ní ẹ wọ́n sọ pé káwọn ọmọ rẹ̀ poster, ọlọ́pàá máa má wọn mú ní ẹ jẹ́ kí wọ́n mú iná. Màá bèrè ìdí tí àwọn tó fẹ́ ṣe ìsọjí tí wọ́n fi lẹ́tọ̀ọ́ àti lẹ poster church wọn. Àwọn tí ó ṣe mọ̀lúd nàbí, wọ́n lẹ́tọ̀ọ́ àti lẹ poster wọn. Àwọn ẹgbẹ́ òṣèlú lóríṣiríṣi tí ìdìbò bá ń bọ̀, wọ́n lẹ́tọ̀ọ́ láti lẹ poster wọn. Wáyé táwa tí a sọ pé àfaramọ́ òṣèlú eléyìí tí ń bẹ lóde yìí, àfaramọ́ ṣèjọba tí ń bẹ lóde yìí, a fẹ́ dá dúró, táwa òfin lórí ọ̀fẹ́ láti lẹ poster tiwa, ó yẹ káwọn ọlọ́pàá ó lè ṣàlàyé ẹ̀ fún wa, because nínú poster wa, mi ò rò pé àdá ń bẹ ń bẹ, mi ò rò pé àáké ń bẹ ń bẹ, mi ò rò pé aláfẹ́ ṣègbàdé ẹgbẹ́ òkùnkùn. Bí wọ́n ṣe ń kéde ìyìn rere Christian, tí wọ́n ń kéde ìyìn rere Muslim náà, làwa náà ń kéde ìyìn rere Oòduà Nation. Àti mùsùlùmí àti Kristẹni nílẹ̀ Yorùbá, ọ̀kan ṣoṣo ni wá, including àwọn tiwantiwa, àwọn ẹlẹ́sìn àbáláyé, torí pé ohun tí kálukú nígbàgbọ́ nínú ẹ̀ ní sìn. Kò sí ń tọ́kan Ọlọ́run pẹ̀lú ẹ̀sìn tá à ń sìn. Ọ̀nà tá à ń gbà sin Ọlọ́run tó fẹ́ ni pé ká máa jọ́sìn fún. Now, ẹ sáré gbọ́ nǹkan tí àwọn ọ̀rẹ́ yín lókè ọ̀yá sọ, that is Arewa Consultative Forum àti Northern Elders Forum, ní tí wọ́n sọ.
Wọ́n ní after 2 days, wọ́n ṣèpàdé ọ̀hún láàrin ọjọ́ 2, wọ́n dàbí pé 6th and 7th April lọ́sẹ̀ tó lọ yìí náà ni wọ́n ṣe. Wọ́n ní after 2 days intensive discussions, the summit resolved as follows: to sustain the summit as a productive forum for utilizing pan-northern assets in the search for resolution of northern problems, to encourage northern elites and political leadership to improve their levels of sensitivities to inclusiveness and management of the North pluralism. The North will be stronger if it addresses its internal weaknesses, ẹ má bínú, particularly around ethno-religious matters as it relates to its challenges with the rest of Nigeria. Perception and practice of creating minorities and majorities among Northerners should have no place in the North, nor in discrimination on the basis of place, faith, and ethnic or ethnic group of any Northerners. The Northern believe that restructuring the country is now a vital necessity for survival as one united entity. The North will not be stampeded or blackmailed into taking major decisions around rotating the presidency. The North draws attention of the country to the inherent fragility of the Nigeria state. For federal to survive, all parts of the country must equally commit to supporting its continuation as one entity without equivocation or subterfuge. The North extend an invitation to groups that are genuinely interested in discussing the future of the country. We are not interested. No, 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 no. We are not interested. Ẹ má wulẹ̀ invite wa and interest that are genuinely interested in discussing the future of the country. The North believes that every interest can be accommodated in one united, just and equitable nation. But the North cannot be the sole custodian of the endeavor. Ìyẹn ò ti tó. Ohun tí wọ́n ń gbìyànjú àti sọ òun náà ni pé bá a gún ata lódó, tá a lọ ata lọ́lọ́, ata ò ní torí ẹ̀kọ́ pàwàdà. Ẹni tó má dáadáa ní àwa súnmọ́ àgbàdo owó ẹ̀, ẹ̀mí ìpààyàn tí ń bẹ́nu ẹ̀ sá ti gbà á. Ìyẹn ni pé àwọn ẹ̀yà ẹ̀ ò ní yí padà láti máa jẹ gàba lórí wa lọ. Ohun tí wọ́n fẹ́ràn ni pé kọjá àwọn nìkan ló dipò ńláńlá mú lórílẹ̀‐èdè kí lórílẹ̀‐èdè yìí, location 9, lórílẹ̀‐èdè location 9 tẹ́ ẹ wà yìí. That means ìran Yorùbá will remain as ẹrú as we are for now, because tó bá sọ fún mi pé ò kì í ṣẹrú nílẹ̀ bàbá rẹ, àwọn ẹ̀yà míì jẹ olórí nínú ìlú yín, wọ́n jẹ gàba lórí àwọn ẹlẹ́kajẹ̀ka ìjọba. Ìwọ ò láǹfààní àti débẹ̀, ìran rẹ ò láǹfààní àti débẹ̀, ó ti dẹrú. Àwọn ẹ̀yà míì ló ti bọ́dà rẹ, ò láǹfààní àti wọ̀lú mi, wọn láǹfààní àti kó nǹkan wọlé, ẹ̀ láǹfààní àti ta nǹkan sórílẹ̀‐èdè ọ̀hún, o sì tí ì dẹrú, ó ti dẹrú náà. So ohun tí wọ́n sọ ni wípé àwọn náà ń pè fún restructuring. Time tíran Yorùbá ń pè fún restructuring, ó ti pẹ́ gan, ó ti kọjá lọ. We are not interested in any restructuring anymore. Ìgbà tá à ń pè fún, ẹnìkan kò dá wa lóhùn. Ìgbà tí àwọn fẹ́ lélẹ́yìí, àwa náà fẹ́ mọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.